Mo ṣe àbọrú, àbọyè, àbọṣíṣẹ fún gbogbo ẹ̀yin tí ẹ bá ń wò mí. Orúkọ tèmi ni Òṣàtọ́lá Abímbọ́lá. Ẹ káàbọ̀ sórí ètò tiyín, ètò tiwa, Ìṣẹ̀ṣe Làgbà. Òṣàtọ́lá Abímbọ́lá, atọ́kùn ètò. Bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ mi, ẹ bá wa máa pín. Ẹ bá mi wí fún alára wípé mo ti wà níbí ní digbí. Ẹ wí fún ajerò wípé mo wà níbí ní digbí. Ẹ bá mi sọ fún Ọ̀rọ̀gùn Léèlá pé mi ọmọ yín, àbúrò yín, kékeré inú ilé yín. Bẹ́ẹ̀ ni mo ti wà níbí ní digbí. Ẹ má bínú o. Lénìí, mo fẹ́ máa sọ̀rọ̀ nípa alágẹmọ àti ààrò. Bẹ́ẹ̀ ni, alágẹmọ àti ààrò. Ẹ bá mi máa pín tí ẹ bá ṣe ń darapọ̀ mọ́ mi. Gbogbo àwa ajìjàǹgbara ni mo fẹ́ bá sọ̀rọ̀ ní àkókò yìí. Tí n bá sọ pé ajìjàǹgbara, mi ò sọ̀rọ̀ lórí àwa tá à ń gbójú síta nìkan. Gbogbo ajìjàǹgbara pátá, yálà ẹ̀yin tẹ́ ẹ wà lórí ẹgbẹ́ kan àbí kejì ní orí WhatsApp, àbí ẹ̀yin tí ẹ wà ní abẹ́ comment section ní orí Facebook lọ́lọ́kan òjọ̀kan tẹ́ ẹ̀ ń comment, àbí kẹ̀ àwa tá à ń gbójú síta tá à ń ṣe, àtàwa tá à ń ṣe lábẹ́lẹ̀. Àwa gangan ni mo ní bá lẹ́jọ́. Àwa gangan ni mo ní bá lọ́rọ̀. Tí ojú ò bá ti ààrò, tójú ò bá ti ààrò, ṣé kò yẹ kójú ó ti alágẹmọ ni tó ń kú sáàrò lójoojúmọ́? Kí ló dé? Kí ni wàhálà lórí pé a fẹ́ gba ilẹ̀ yìí náà? Kí ni gbogbo ìdààmú tá a kóra wa sí lórí wípé a fẹ́ gba ilẹ̀ káàárọ̀ oòjíire? Ìjàǹgbara la sọ pé à ń jà. Èmi ò mọ̀ wípé wèrè ti sá sẹ́lòmíì lọ́pọlọ nù wá. Alá fẹ́ jàjàǹgbara, a fẹ́ jàjàbọ́ lọ́wọ́ Fúlàní, lọ́wọ́ òyìnbó, lọ́wọ́ China, gbogbo ibikíbi tí wọ́n dè wá mọ́, a fẹ́ túra wa sílẹ̀. Ìjàǹgbara dẹ̀ la pè tá à ń ṣe yìí. Gbogbo agbára tá a wá ní, a lò ó lórí àwọn ajogun tí wọ́n ń dà wá láàmú. Gbogbo agbára tá a ní pátápátá tá a fi ń jàjàǹgbara, a lò ó lórí àwọn tí wọ́n ń dà wá láàmú, tí wọ́n fẹ́ gba ilẹ̀ wa lọ́wọ́ wa. Àwa tá à ń jìjàǹgbara la wá ń lo agbára lórí ara wa. Kí ló dé? Kí ló tún wa débẹ̀? Wọ́n máa ń sọ wípé èdì, ẹ̀fún. Èmi ò nígbàgbọ́ pé ẹ̀fún àti èdì ni. Mi ò nígbàgbọ́ wípé ẹ̀fún àti èdì òun ló ń bá wa pò. Mo nígbàgbọ́ pé èèyàn tá a jẹ́ gangan la gbé wọ ìjàǹgbara. Irú èèyàn tá a jẹ́ gangan òun la gbé wọ ìjàǹgbara. Tá bá wo ìjàǹgbara tá à ń jà yìí, orí ẹ̀tọ́ la wà, ojú ọ̀nà la wà. Ṣùgbọ́n àwa kan ti sọ ìjàǹgbara yìí di ẹni bí ẹni wípé mi ò mọ nǹkan tí mo lè fi qualify ẹ̀. A ti sọ ìjàǹgbara yìí bí ìgbà tó yẹ wípé àwọn kan sọ ọ́ di ṣeréṣeré. Àwọn kan sọ ọ́ di nǹkan tí bí ẹni wípé orí pápá ìjà làwọn wà.
Àwọn kan sọ di bí ìgbà tó yẹ wípé kò tiẹ̀ nítumọ̀ sí wọn, àwọn gan fúnra wọn kàn bára wọn nínú ìjàngbara, wọ́n ń jà lọ ni, wọn ò mọ̀ túmọ̀ nǹkan táwọn ń jà. Wọn ò mọ̀dí táwọn ṣe ń jà. Ojú dẹ̀ ń tì mí, ara ń lọ́ mi, orí ń fọ́ mi nígbà mìíràn pé àwọn wo la jọ ń jìjàngbara yìí. Mo fẹ́ rán gbogbo wa létí nǹkan kan, gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀. Bàbá mi Lọlá Ọlásùnkànmí, I love you so much, ẹ káàbọ̀. Gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀ àti gbogbo àwa jìjàngbara lápapọ̀, mo fẹ́ rán wa létí nǹkan kan, kẹ́ má jẹ́ ká gbàgbé. Ṣé ẹ rántí wípé ìgbà kan wà tá à ń pariwo àwọn ọba fẹ́ lọ sign o, àwọn ọba fẹ́ lọ sign o, àwọn ọba fẹ́ lọ sign o, ẹ má jẹ́ kán sign o, wọ́n fẹ́ lọ sign, wọ́n fẹ́ lọ renew Nàìjíríà ni o, wọ́n fẹ́ lọ kó wa sóko ẹrú tuntun ni o. Torí orí wa ò pé, torí wa bá pé, a máa rántí àwọn nǹkan kan. Ìgbà tá a kígbe pé àwọn ọba fẹ́ lọ sign, wọ́n ti gba owó, wọ́n ti gba 50 50 million, wọ́n ti gba 500 500 million. Ṣé ẹ rántí tẹ̀ ń kígbe kiri? Ìdẹ̀yìnbọ̀ sign tí wọ́n sign, ṣé kì í ṣe òun ni wọ́n fẹ́ fi renew owó Nàìjíríà? Ṣé ẹ rántí wípé wọ́n sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé àwọn fẹ́ renew currency tán lò, naira note? Ṣé mọ̀ pé old naira note tẹ́lẹ̀, wọ́n kọ síbẹ̀ pé 2014 ló máa expire? Nígbà tó rí wípé àwọn èèyàn ò tí ì agitate, ojú ò tí ì là lọ bẹ̀. But nísìnyí tí everybody ti ń kígbe, "Ah, Nàìjíríà ti expire o," òun gan rèé ló wájú currency wọn from 1960 to 2014 tí ní kálukú fi ń hàn ni wọ́n wá take decision la fi ń pariwo nígbà yẹn lólu wípé àwọn ọba kan fẹ́ lọ sign láti renew the unity of Nigeria, that is láti renew inú oko ẹrú tá a wà. Ìdẹ̀yìn yẹn, ẹnu ọjọ́ mẹ́ta yìí lẹ̀ ń gbọ́ pé wọ́n fẹ́ renew naira currency, àbí bẹ́ẹ̀ kọ́? Naira currency tó bá renew nísìn, wọ́n wá extend the date yẹ to another 100 years, maybe more, to renew ìyà tá à ń jẹ. Ẹ dẹ̀ fi yẹn rorí, ẹ calculate ẹ̀. Mo kàn ń ronú kíní yẹn látijọ́ tó ti sọ pé wọ́n fẹ́ renew naira note. Àwọn politician bẹ̀rẹ̀ sí ní máa gbé naira note tó wà lọ́wọ́ wọn jáde. Màámi Ọmọlára Sunshine, ẹ káàbọ̀. Bàbá mi Ibrahim Samuel, bàbá wa Taiwo Sadiku, mo kí yín. Mo ń ronú kíní yẹn pé wọ́n fẹ́ renew naira note, wọ́n fẹ́ renew note, owó tá à ń ná, kí nìdí tán fẹ́ fi renew ẹ̀? Owó táwọn èèyàn ń ná, kí nìdí tó fẹ́ fi renew ẹ̀? Mo wá rántí wípé, ah, a máa ń sọ pé àwọn ọba fẹ́ lọ sign, àbí ó mà lè jẹ́ pé signature tí wọ́n bó ṣe ti sign pé àwọn renew unity of Nigeria, wọ́n wá fẹ́ lọ renew owó yẹn pé ṣe bẹ́ẹ̀ ń rí wípé 2014 ló máa expire ni lẹ ṣe ń kígbe pé ó ti expire, ó ti expire. Then they are going to renew it, and new naira note tó bá máa jáde, wọ́n á wá kọ síbẹ̀ pé from 2022 àbí 23 to another 100 years or maybe more. Irú wa yìí á ti lọ. Àwa tá a wá sọ wípé a wà nídìí àrò, à ń sebẹ̀ pé kí Nàìjíríà lè pín, à ń sọ pé kí gbogbo ẹ̀ lè ṣe, kí ilẹ̀ káàárọ̀ òjíire lè gbà láfíà, la wá ń ṣe bí ẹni torí ẹ̀ ti kú, táyé ẹ̀ ti bàjẹ́. Àwọn tó wà lórí social media ń ṣe bí wèrè tó ṣẹ́ níwo. Àwọn tó wà nínú group náà, àwọn náà ń ṣe bí asínwín dìgbòlugi. Àwọn tó wà ní comment section, téèyàn bá ń ṣe live video lórí Facebook gan, ń ṣe bí ẹni táyé ẹ̀ ti bàjẹ́ tì sẹ́gbẹ̀ẹ́ kan. Gbogbo wa, we are all at fault. Ìwọ ló lágbára láti jìjàǹgbara. Ohùn ẹnu ẹ tó bá sọ̀rọ̀, ọ̀rọ̀ dá ṣáká lẹ́nu ẹ. Kódà bí tèmi báyìí ní ẹ ò lè bú òkú kókù jí. Gbogbo agbára ibo ló lò sí?
Co-agitator bíi tiẹ̀, co-self-determinationist bíi tiẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ jọ ń sọ̀rọ̀ lórí social media lẹ máa face ara yín, ẹ̀ búra yín tẹ́rílẹ̀ à ń gbádùn ni. Eléyìí á bú eléyìí, tọ̀hún náà á tún dáhùn. Ẹ̀yin wèrè tẹ́ ẹ̀ ń comment kiri náà, yes, give it to her, give it to him, tí ẹ pọ̀ jù. Ó yá, 2023 kọ̀lá báyìí. Gbogbo wèrè tẹ́ ẹ tún ń ṣe kàkà kó rọ̀ lára gbogbo wa, ó tún lé, ó ń peléke sí i. 2023 ló dé, òun ló kàtàrí wa yìí. Àbẹ̀rù pé tó bá dá ọjọ́ ogún ọdún, ogún ọdún ò ní pé mọ́ ni. Tó bá dá ọgbọ̀n oṣù, ọgbọ̀n oṣù ò ní kò mọ́ ni. Ẹ̀yin lẹ di time mú kó má pè mọ́. Inú struggle yìí náà la wà táwọn èèyàn ti kú, tó ti kú di, toríṣiríṣi èèyàn ti kú di. Àwọn èèyàn wá wà nílé bíi bìbà tí wọ́n ti gbéradì wípé kó dún báyìí káwọn náà máa jagun lọ ni. Wọ́n ti bú wa, wọ́n ti ṣépè fún wa wípé àwa la fẹ́ dá ogun sílẹ̀. Gbogbo agbára tá wá sọ wípé a ní yìí, àti ẹ̀ tí ì fi mi Nàìjíríà lẹ́ẹ̀kan ṣoṣo báyìí. Àwọn lọ́ọ̀yà àárín wa, àárí látorí tiwọn. Àwọn kan náà wọ́n kàwé, wọ́n lè sọ òyìnbó láti ní dọ̀la, àti ìròyìnbó wọn ẹnu wọn. Àwọn kan ń lọ kiri, àwọn babaláwo, àwọn olórìṣà, àwọn oníṣègùn, àwọn adáhunṣe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bọ́ọ̀ bá gbá àwọn èèyàn lénìí, wọ́n á gbá àwọn èèyàn lọ́la, bí tá a rí wọn sí náà nù. Àwa tá a tún wá wà lórí social media, tá a tún wá gbé ojú wa síta, tá a tún wá ní pé a lè gbá eégún lójú, a lè tó òòṣà láyà. Táwọn èèyàn ń wò wá. Tán bá fẹ́ sọ̀rọ̀ lénìí wípé, ah, nǹkan báyìí ti ṣẹlẹ̀ o, platform ẹni yìí ó ní ọ̀pọ̀lọpọ̀ èrò. Ẹ sáré lọ sọ fún, ẹ lọ sọ fún gbogbo àwọn tó ń sọ̀rọ̀ lórí social media. Ẹ sọ fún àwọn tó ń sọ̀rọ̀ lórí Facebook, ah, tẹ bá dọ́dọ̀ lágbájá, èrò ọ̀dọ̀ tí ẹ báyìí 10 million ni, ẹ sáré lọ sọ fún. Irú wọn ló máa wá jókòó, irú àwa yìí la máa wá jókòó. Lágbájá, ayé ẹ máa bàjẹ́ ni, orí ẹ máa fọ́ ni, kò ní dáa fún ẹ, ibi tá a jọ wà yìí, ẹ jọ̀ọ́ o, àṣejọ́ ṣe o, kìnìkan kìnìkan o, ẹ má ṣe tèmi o, ẹ̀yin náà ń ṣètò, ẹlòmíì tí ń ṣètò nìyẹn o, wọ́n ti ń flag mi o, wọ́n ti ń ṣètò, wọn ò fẹ́ kí n ṣètò. Ó empty, very empty, very very empty. Àwa kan náà yìí náà la máa wà lórí social media. Ẹ máa dáwó o, ẹ máa dáwó o, ẹ máa dáwó o. Ìwì. Kò sówó tó, kò síbi tó wó ń lọ. Inú àpò. Torí wípé ẹ ti kọ́ létí struggle Yorùbá nation. Tí wọ́n bá bí gúdù mọ́ ìyá lákú bàbá lákú anybody kó dá mi lóhùn. Ọ̀rọ̀ tí mo sọ, ṣé mo kó mi ò dárúkọ anybody. Ṣùgbọ́n tí ojú bá ń ṣe pin, tí èèyàn bá yọ fi wọn ojú, ojú ò ní mọ̀ pé nǹkan tó ń ṣe ò dáa. Ìkà ni yín. Ẹni tó mọ tara ẹni nìkan òun ni yín. Ẹ̀yin gan worst ju àwọn tá à ń jìjàǹgbara pa fẹ́ gbara wa lọ́wọ́ wọn lọ. Ẹ máa jókòó sórí social media. Ẹ máa ní kó máa dá owó, ẹ máa ṣàgbàpín. Ìkà ni yín. Ẹ̀yin náà kan náà ẹ kóra yín jọ. Ẹ pẹ́ lè sọ̀kè dílẹ̀. Ìkà ni yín. Àrọ́mọdọ́mọ yín ò ní gbádùn. Láṣẹ Èdùmàrè, kò sí bẹ́ẹ̀ ṣe lè dààmú àwọn èèyàn tó tẹ́ rò pé wọn ò gbọ́n, ká màmá bayé yín jẹ́, àtúbọ̀tán yín ò ní dáa. Ẹ máa ní kó máa dá owó. Wọ́n á dá owó tán. Ẹ gbẹ́sẹ̀ lé. Ẹ wá bọ́ sórí social media, ẹ máa kígbe fatafata, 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 fata. Wọ́n á rò pé bẹ́ẹ̀ náà lẹ gbádùn tó. Wọ́n á rò wípé èèyàn ti tán, wọn ò dẹ̀ mọ̀ wípé ẹranko lásán ẹ̀kejì ajá ni. Ẹ kàn dáwọ́ èèyàn bóra ni. Ìkà ni yín. Ìkà ló ń ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, ìkà ni yín.
Torí wípé kẹ́ ẹ tó ṣe struggle Yorùbá Nation, ẹ jẹun rí nínú ilé yín, ẹ wọṣọ, ẹ tọ́mọ, ẹ ṣayé yín. Ẹ wá bẹ̀rẹ̀ struggle Yorùbá Nation tán, ẹ wá rò ó pin sí. Gbogbo owó tó yẹ káwọn ẹlòmíì máa ṣe, kán máa lò ó láti fi máa gbáradì torí àmọ́ nǹkan tó ń bọ̀. Ṣèbí ó ń bọ̀, ó ń bọ̀, wọ́n náà kì í dàwọ̀ dé mọ́. Wọ́n ní gbogbo ojú báyìí là ń mú tó. Gbogbo àwọn èèyàn tó fi agbára káká bẹ̀rẹ̀ struggle, ó ti rẹ ní kálukú látàrí ìwà tẹ̀m̀bẹ̀lẹ̀kun tẹ́ ń wù. Kò kàn mí, kò kàn mí. Ṣùgbọ́n ẹ̀yin lẹ máa bọ́ síta lórí social media, lẹ máa pariwo jù. Ariwo tẹ máa pa láàárọ̀, ẹ máa pa lọ́sàn-án, ẹ máa pa lálẹ́, wọ́n á rò wípé bẹ́ẹ̀ náà lẹ dáa. Ẹranko dẹ̀ ni yín. Tó bá bí ìyá lákú, bàbá lákú, anybody kó dá mi lóhùn. Mi ò ní dá ẹ lóhùn lórí social media o, ṣùgbọ́n màá bá yí ẹ jẹ́. Èmi ni Òrìṣàtọ́lá ni mo sọ bẹ́ẹ̀. Àdàbí tó bá yẹn wípé nínú struggle yìí, mo fi igbá kan bọ̀ kan nínú rí nìkan ló kù ní mi ní bá yí ẹ jẹ́. Màá bá yí ẹ jẹ́. Torí pé tá a bá ń wò ó, tá a bá sọ síta, ẹ̀yin ẹ ti bà nǹkan jẹ́ jìnnà. Níbi tá a bá tún sọ wípé ká ṣe nǹkan báyìí, ẹ ní jẹ́ á ṣe. Nǹkan tó yẹ ká ṣe lẹ́ẹ̀kan, ẹ̀ẹ̀mejì la máa ṣe, à ṣe lẹ́ẹ̀mẹ́ta nítorí pé aláyé bàjẹ́ bíi tiyín ò ní jẹ́. Aláyé bàjẹ́ bíi tiyín kò ní jẹ́ kó ṣeé ṣe. Bẹ́ẹ̀ sì rèé, ẹ̀yin lẹ fi social media lẹ̀, ẹ kúrò ńbẹ̀ láàárọ̀, ẹ kúrò ńbẹ̀ lọ́sàn-án, ẹ lọlé lálẹ́. Ẹ ti da láńgànná sórí social media. Àwọn tó dẹ̀ ń wò yín, wọ́n rò pé èèyàn ni yín. Ẹran ìkejì ajá lásán lásán. Tá a bá máa sọ fún yín, ẹ máa wò wípé ẹ lè mú jẹ gbé ni, ẹ lè mú jẹ gbé, àwa kan ń wò yín. Torí pé àjọ jẹ́ àjìjàǹgbara, òun ni ò jẹ́ á mọ ohun tá a máa sọ. Òun ni ò jẹ́ á mọ bá a ṣe máa ṣe. Òun ni ò jẹ́ á mọ orin tá a kọ sí gbẹ̀du tiyín. Ju pé a lè sọ pé kérò ìyà wá wò ó lọ́wọ́lọ́wọ́ yìí. Torí pé tá a bá pèrò ìyà wá wò ó, à balé jẹ́, à bọ̀nà jẹ́, à dàbí tiyín. Ṣùgbọ́n yẹn ò wá ní pé ká má sọ, ọ̀nà tá a máa gbà sọ náà ló máa yàtọ̀. Òun náà la dẹ̀ ti ń sọ yìí. Ìkà ni yín, ẹni ibi ni yín. 2023 rèé. Gbogbo agbára yín, ẹ lò ó síbi tó dáa. Ẹ lò ó síbi tó dáa. Ẹ ń retí kó dùn gbà á. Kẹ̀ṣẹ̀ wá máa pariwo. Ṣé nísìnyí tó bá wá dún nísìnyí lọ́wọ́lọ́wọ́ yìí tí nǹkan bá ṣẹlẹ̀ nílé, ẹ máa pé àwọn wọ̀nyí wọn ò dáwó tó ni? Ṣé máa pé wọn ò dáwó tó? Ibi tó yẹ kán dáwó sí, ṣé wọn ò dáwó sí? Báwo wọ́n ṣe ń mọ̀ pé èèyàn burúkú ni yín nígbà tó jẹ́ wípé ẹ fojú jẹ ní ire lójú wọn, tí wọ́n dẹ̀ mọ̀ wípé ẹranko ni yín, ìkà ni yín. Wọ́n kàn ń dáwó fún yín ni. Àánú àwọn èèyàn ṣe mí. Kí ni ṣe Olódùmarè? Ó ṣe àwọn igba irúnmọlẹ̀. Àwọn èèyàn kàn ń dáwó fún yín ni. Wọ́n rò pé èèyàn wà lára yín ni. Wọn ò mọ̀ pé wèrè aláǹgànná ni yín. Wọ́n ń sá lọ lọ́wọ́ àwọn politician ti location 419. Wọn ò mọ̀ pé ẹ̀yin gan fúnra ara yín, òfo ọjọ́ kejì ọjà ni yín. Wọ́n rò wípé àwọn rẹ́ni fẹ̀yìntì kọ́ mọ dúdùn ọsàn. Wọn ò mọ̀ wípé gbogbo tinú tẹ̀dọ̀ yín, ẹ̀kan, ẹ̀kan, ẹ̀kan burúkú burúkú, kódà ẹ̀ ń ṣẹ́ nǹkan tó ju oyún lọ. Màá máa sọ o, màá sọ lénìí yìí torí èní kọ́, nítorí ọ̀la ni. Kán lè mọ̀ wípé mo sọ tèmi.
Gbogbo yín náà dẹ̀ lẹ̀ ń wo ètò yìí. Gbogbo yín náà lẹ máa padà wò. Èyí tí ò wò nínú yín wọ́n á gbé fún láti wò. Àdàbí tí n bá ń parọ́ mọ́ yín. Àdàbí ajá á dà fún mi tí n bá parọ́ mọ́ yín. Àdàbí tó bá jẹ́ wípé bóyá lótìtọ́ àti lódodo kọ́ ni mò ń sọ. Àdàbí tó bá jẹ́ wípé mo jọ tiyín, mo jọ bí irú tiyín, ìkà ni mí bí tiyín náà nìkan ni àtúbọ̀tán náà ò ní dé bá mi, kò ní dé bá àwọn ọmọ tèmi náà. Ṣùgbọ́n tó bá jẹ́ pé mi ò jọ bí irú tiyín, Olódùmarè á wo ọlá irú àwa kọ̀ọ̀kan tá à ń finú fẹ́dọ̀ ṣe, tá à ń fòótọ́ inú ṣe, àá rí ṣe. Ṣé wá rí ẹ̀yin ẹni bí? Ẹ máa fi etí gbọ́ báyìí, ojú yín ò ní rí. Ẹ kú. Torí wípé ó dà pé àwọn politician tá à ń sọ pé kán kú, àwọn ọba ìkà tá à ń sọ pé kán kú yìí, àwọn gangan kọ́ ló yẹ ká máa tún máa sọ̀rọ̀ ikú fún. A tún yẹ kán, á pín ikú yẹn dọ́dọ̀ àwọn àjìjàngbara kọ̀ọ̀kan mi. Bẹ́ẹ̀ ni. Mi ò fẹ́ dárúkọ. Ẹnìkan pè mí láàárín àwọn àjìjàngbara níjẹrin kọ́ ni. Ní ìyá Òṣàtọ́lá, gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe, àwọn yìí ni ò ní jẹ́ ó ṣẹ. Mo ní èmi náà rí. Ṣùgbọ́n ọ̀rọ̀ ti ṣòro sọ ni. Mi ò bá túra lẹ̀ kí n sọ̀rọ̀. Ṣùgbọ́n mo kàn ń mirí ni nígbà tẹ́ni náà ń sọ̀rọ̀ fún mi. Bó dẹ̀ ṣe ń sọ̀rọ̀ fún mi ṣe ló dàbí ẹni pé ó ń já mi lára jẹ, ó ń já mi lọ́kàn jẹ. Torí wípé òótọ́ ọ̀rọ̀ ló ń sọ. Gbogbo ohun tẹ́ ẹ̀ ń ṣe, lóòótọ́ mo mọ̀ wípé ibi ipò tẹ́ wà, ẹ̀ ń ṣe dáadáa. Àmọ́ àwọn wọ̀nyí ò ní jẹ́ kó ṣe. Ṣùgbọ́n irọ́ lẹ pa. Kí ni mo sọ fún yín? Irọ́ lẹ pa. Eléyìí tara wọlé ṣíṣe ni. Àṣeyẹ ni pàápàá. Ẹ̀yin lẹ máa kú. Ajìjàngbara tó bá ń dàrú ní gbogbo ibikíbi tó bá ti ń dàrú, nínú gbogbo àwa ajìjàngbara, gbogbo àwa tá à ń jìjàngbara pátápátá, tá sọ pé à ń jìjàngbara, yálà tá à ń gbójú síta àbí tá à ń ṣe nínú group kankan, àbí ẹgbẹ́kẹ́gbẹ́ tá bá wà àbí lábẹ́lẹ̀ tá bá ń ṣe lórí irọ́, ikú lèrè ẹ̀ṣẹ̀. Ẹ fi ikú fi ṣèfàjẹ́ èyíkéyìí nínú wa. Tọmọtọmọ dẹ̀ ni láṣẹ Èdùmàrè. Torí wípé tá a bá fi iná dán ọmọ ìyá ẹni wò, ọmọ bàbá ò ní rí ni kó sá. Àwọn kan ń dúró lórí dúró pé nílé táwọn wà yìí, mo mọ̀ pé ẹ máa sá lọ nígbà tẹ́ bá ti gbọ́ èpè ẹ̀yin ẹni bí. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín gan tẹ́ wà ní comment section, bẹ́ẹ̀ ṣe máa máa comment káàkiri ilẹ̀ nìyẹn, ẹ̀yin ìkà. Ẹ máa ṣorí burúkú ni. Orí burúkú á jẹ́ tiyín, òfò á jẹ́ tiyín tọmọtọmọ. Torí wípé ojoojúmọ́ làwọn abiyamọ ń sunkún. Àwọn àgbàlagbà nínú struggle yìí tó ń lọ kiri orí social media tó ń wá ọ̀nà àbáyọ. Ẹnìkan sọ pé òun wà ní deportation camp ní Dubai. Mò ń wo ètò kan, ó dẹ̀ kọ síbẹ̀, ó ní òun wà ní deportation camp. Bíyá ní Dubai, bíyá ní kinní kan ni. Ó lóun wà ní deportation camp. Ẹ̀yin náà ẹ wò ó, tí ń ronú wípé ìlú wo ló fẹ́ lọ gbé òun lẹ̀ sí. Ìrònú ti dé bá ilé ayé ẹ̀. Ẹ̀yin tẹ́ tún wá ń jìjàngbara fúnrú ẹni bẹ́ẹ̀, aláyé bàjẹ́ nìyẹn. Òfìfo gbáà nìyẹn ọjọ́ kejì ọjà. Ẹ máa dáwó, ẹ máa dáwó. You have no integrity. No. None. Kò sí bó ṣe lè wù kó kéré mọ́. Torí pé téèyàn bá ní integrity, téèyàn bá study struggle wa yìí, wàá gan, wàá mọ̀ wípé we need to tread softly, carefully, respectfully. We need to retrieve our step. We need to re-strategize, recalculate ourselves, but we are still doing it the old way because a lójútì. Ẹlòmíì ò lójútì láàárín wa, kò ní ojú tó ń tì. The noise we have been making for years. Ẹ máa dáwó, ẹ máa dáwó, ẹ máa dáwó. You still come out to make it because o ò lójútì. O ò lójútì.
Tó bá tún dáwọ́ ọ̀hún náà, kí ni àmì ìdánilójú pé ibi tó yẹ kó lọ náà lówó máa tún lọ? When in your mind you know what you want to use the money for, why are you this wicked? Why? Àwa rẹ́ nìkan tó bọ́ síta tó ní òun fẹ́ lọ dìbò fún àwọn lọ́kàn. Ẹ wá dànù bò ó. Are you better than him? You're not better than him. Irú kọ̀ọ̀kan gbẹ̀gìrì lẹ́yìn méjèèjì níyín lápapọ̀. Àti ẹ̀ wá sọ̀rọ̀ pé ẹ máa dáwó lọ́tọ̀. Ẹ̀yin tẹ́ ẹ pé a máa sọ̀rọ̀ lórí social media, any small thing, ó ti ta mọ́lẹ̀, ó ti bẹ̀rẹ̀ sí ní bàjá. Ó ti ta mọ́lẹ̀, ó ti bẹ̀rẹ̀ sí ní bàjá. Ó ti ta mọ́lẹ̀, ó ti bẹ̀rẹ̀ sí ní bàjá. Àtàwa o, àtàwọn tó ń búra wọn, àrí yàtọ̀. Kò sí yàtọ̀. Kò sí ìyàtọ̀. Inú àwa àjìjàǹgbara náà lẹ máa máa búra yín, lẹ máa máa gbé story life yín. In fact, mi ò mọ̀ bóyá kí n banú jẹ́ pé mo jẹ́ ọmọ káàárọ̀ òjíire. Mi ò mọ̀. And a dẹ̀ mọ̀ wípé nǹkan tá à ń ṣe yìí, nǹkan tá à ń ṣe yìí, nǹkan àrọ́mọdọ́mọ ni. How do you even want? There are some people tó yẹ pé history gan ò ní rántí yín. Some of you, some of us. Torí àjìjàǹgbara lèmi mọ̀. History ò ní rántí ẹlòmíì. And ẹlòmíì títí ẹ̀ bá pọ̀ jù, history will remember you, will haunt you down your generation. Tó yẹ pé àwọn àrọ́mọdọ́mọ ẹ̀ gan wọn ò ní fẹ́ lo orúkọ ẹ gẹ́gẹ́ bí surname wọn mọ́. Wọn ò ní lè lo orúkọ ẹ mọ́. Wọ́n máa pa orúkọ dà. That is how shameful it will be. Torí ẹ kì í rorí tẹ bá ń ṣe nǹkan. Eré lẹ rò pá ń ṣe àbí? Àwàdà lẹ pè é. Ten ten là ń ṣe. Àbẹ́ ń ta lúdò. Ìgbà tó yẹ wípé èní lẹ máa máa rò, ẹ ro ọ̀la, kì í ṣọ̀la tí ilẹ̀ máa mọ́ yìí. Ń tẹ máa jẹ, tẹ máa ṣe, tẹ máa mọ̀. Tẹ bá ní ọpọlọ lórí, ẹ máa mọ̀ wípé wèrè ní ẹ kàn ń ṣòṣì bí ẹran tó ṣẹ́ ní wò ni. 2023 kọ́lá. 2023 kọ́lá. Èmi lè proudly fọwọ́ gbáyà wípé ibi ipò tèmi dì mọ́, mo ṣe dáadáa, mo dúró ṣinṣin níbẹ̀. Tí mi ò dẹ̀ bá bẹ̀ jẹ́. Nínú ìjàngbara kò sẹ́ni tí ò lè ṣe mistake. Bẹ́ẹ̀ ni, èmi tí mò ń sọ̀rọ̀ yìí, mo ti ṣe mistake rí nínú ìjàngbara yìí. Mo rò pé, well, mistake lélẹ̀, okay, mo tún re-strategize. So many mistakes. Number one, mo ti trust ẹni tí ò yẹ kí n trust. Mo ti fall fún ẹni tí ò yẹ kí n fall fún. Mo ti bá àwọn tí ò yẹ kí n bá ṣe, mo ti bá wọn ṣe. Nígbà tí mo dẹ̀ rí irú èèyàn tán jẹ́, mo já wọn jùlẹ̀, mo dẹ̀ re-strategize, mo reform ara mi. Mo rebrand ara mi because mo mọ̀ pé nǹkan tí mo ṣe is a do or die affair. Èèyàn kì í kí kẹsẹ̀ bọ omi kó tún kígbe òtútù mọ́. But ẹ̀yin, I don't know. The same old story. There's nothing, nothing has changed. Tẹ́ bá lọ wo àwọn ètò tí mo ti ṣe kọjá, you would see, even láti from the beginning of the first ètò tí mo ṣe ever lórí ọ̀rọ̀ ìjàngbara, ẹ rí wípé ó yàtọ̀ síra wọn. That is fẹ́ni tó mọ nǹkan tó ń ṣe. Wípé nǹkan tí mò ń ṣe yìí kì í ṣe ṣeréṣeré. Báwo ni kí n tún ṣe ṣe? I've done this. Ó dà pé ó fail. Àbó tí ẹ fail ni. Kí ni kí n tún mọ̀ ṣe? Oh, wọ́n ti rí mi tán ní side bí yìí. Wọ́n ti rí pé mi ò lè ṣe ju báyìí lọ. What can I do?
Láti fi bring some result out. You care about no result. Ẹ kò kàn yín. Ìmí inú yín gan kàn ń pariwo lórí social media ni. Kò kàn yín, àrígbà, àrígbà o, kò kàn yín. Kò kàn yín. But people are too blind to see it. That is where ibi tó ti ń parọ́, tó ti ń ṣe, tó ti ń pariwo, tó ti ń mọ̀, ibẹ̀ lẹ máa ti rí wọn. Ìgbà tó yẹn pé ẹ̀yin náà tẹ́ ẹ̀ ń lọ kiri lórí social media, most of you alábòsí ni yín. Ẹ wá lọ kúnbẹ̀ bíi bìbà 10 million k, 20 million k, because ẹ like irọ́. Most of ẹ̀yin tẹ́lẹ̀ wà ń bẹ̀ náà, ẹlẹ́yà lẹ lọ ṣe. Torí pé ẹ ti mọ̀ wípé bipolar ń dà wọ́n láàmú. Tá a bá ní, tá àìwí bẹ́ẹ̀ ká kú bẹ́ẹ̀. Èmi ò sì ní kú kan tí ń kú lọ́wọ́ yìí. Ẹ̀yin náà ti mọ̀ wípé wèrè dùn wò ni. Ẹ kú tọrọ àti bírú wọn lọ́mọ. Àbẹ́ tọrọ rú ẹ ni. Ẹ tọrọ rú ẹ. Ìkà ò jẹ́, ìkà tí yín ò sì jẹ́ ṣe ti ẹ̀ bẹ́ẹ̀. Inú yín náà lẹ ti máa máa comment. You are the best. You are the this. Do you even need that in the first place? When you know that àwọn kan nu wọn náà, àwọn yẹn náà jealousy, jealousy ni wọ́n. Everybody is the best in their own field. So why do you have to be jealous about anybody? Ìyẹn náà tún bọ́ síta. Hey, hey, it's a joke. You are a joke. Ohun ìrẹ́rìn lásán ló mo rí sí. Táwọn èèyàn pè mí nígbà tí mo wà ní oyún. Ah, ìyá Òṣàtọ́lá, báwo wá ní báyìí? Mo ní ìtẹ́ bá lè wò, tẹ́ bá lè fi rẹ́rìn, fi rẹ́rìn. That was my advice to most people tó ń pè mí. Ìtẹ́ bá dẹ̀ mọ̀ pé ọkàn yín ò gbà, ẹ gbójú kúrò ńbẹ̀. Ẹ gbà lè ṣàgbójú. Kò kú sí anybody tó ní access sí pé alágbájá ṣe bí wèrè lórí social media, yá, ó gbọdọ̀ lọ social media mọ́. Nobody has that access. Ẹlòmíì lè bọ́ síta lórí social media lẹ́nìí kó ní ìhòòhò ara òun, àìmọye tá à ń rí lòun fẹ́ máa gbé síbẹ̀. Who is going to stop you? Nobody. Ṣùgbọ́n tá a bá pè nǹkan ní ìjàngbara, tá a bá pè nǹkan ní ìjàngbara, at least ipò tí ẹ put your life on the lifeline, except àyàfi tó bá jẹ́ wípé àwọn tá à ń bá jà ló rán ẹ wá, tí wọn náà wá ṣe bí ẹni wípé àjìjàngbara ní ẹ́ tó ń gbójú síta nìkan ló kù. That is why you can do anyhow. Ṣùgbọ́n tó bá rí wípé yes, ẹ̀mí àwọn èèyàn ló ń jà fún, ẹ̀mí ọjọ́ ọ̀la àwọn ọmọ tiẹ̀ gangan, òun ló ń dù, ọjọ́ alẹ́ tiẹ̀ gangan ló jọ ẹ́ lójú. Wàá máa mọ bó ṣe máa máa ṣe, ó ní máa ṣe báṣabàṣa bó ṣe ń ṣe yẹn. Tẹ bá wo àjìjàngbara tó bá ń sọ̀rọ̀ lórí social media, tó ń bínú, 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 àwọn èèyàn tó bá nífẹ̀ẹ́ sí ìjàngbara tó ń jà yẹn, tó dẹ̀ mọ̀ wípé yes, ah, kíní yóò gbọdọ̀ bàjẹ́, ló máa máa kọ síbẹ̀, calm down, don't do like this, don't do that, don't do that. Ṣé rí àwọn olórí burúkú àárín wọn, yes, you are the most beautiful, give it to her, give it to him, kò ní dáa fún un. Wọ́n á máa yìn ẹ́ ní mẹ́sàn-án mẹ́wàá torí olórí burúkú ni wọ́n, wọ́n fẹ́ kó bàjẹ́ ni, kò dẹ̀ lè bàjẹ́. Kò lè bàjẹ́. Nítorí nǹkan tá à ń ṣe yìí, ó jù wá lọ. Ṣùgbọ́n kò ju àwọn onílẹ̀ lọ, kò ju Olódùmarè lọ, kò ju àwọn tó tẹ̀lé dò lọ. Ẹ gbọ́ mi bí? Ó jù wá lọ, kò ju Olódùmarè lọ. Mo wá fẹ́ sọ fún ẹ̀yin tèmi tẹ́ jẹ́ arúgbó lọ́lọ́kan òjọ̀kan, ẹ gbọ́kàn yín kúrò ńbẹ̀. Ẹ gbọ́kàn yín kúrò ńbẹ̀. Ẹ má jẹ́ kó mì yín. Ìjàngbara yìí, Olódùmarè á wọlá àwọn kan, á wọlá àwa kan tá à ń fi tinútinú ṣe, tá à ń fi tọkàntọkàn ṣe, á jẹ́ kó ṣeé ṣe. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ bọ̀, wọ́n wá kó, ẹ wá ń wo òkú àwọn èèyàn, Ẹ̀ ń wo àwọn boys tí wọ́n ti ready láti lọ kú, tí wọ́n ń fi ẹ̀mí dínkù, tí wọ́n ń wo sójà pẹ̀lú ìbọn tó ń sọ fún sójà yẹn wípé yìnbọn now, yìn now, tó bá ti lè wọlé sáwọn lára. And you represent those people. Lójú ara ẹ̀, o dẹ̀ rò pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìyá àgbà mi, ìyá àgbà máa ní, o dẹ̀ ń ṣe pàápàá lójú ara ẹ̀. Pàápàá kọ́ lẹ̀ ń ṣe, ẹlẹ́yà lẹ̀ ń ṣe. Ẹlẹ́jà lẹ̀ ń ṣe. Gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí, wọ́n máa kọ́lẹ̀. Fídíò tá à ń ṣe yìí, tá a rò wípé àwa nìkan la ní access sí àwọn videos tá à ń ṣe, ẹlòmíì ń tọ́jú fídíò yẹn. Gbogbo bá ṣe ń sọ yìí, ẹlòmíì á lọ tọ́jú ẹ̀. Tó bá dijọ́ iwájú, wọ́n mọ bó ṣe ń analyze ẹ̀, bó ṣe ń gbélẹ̀. Tí fún lọ́rùn táṣọ òṣòro. Àfèmí àfèmí, oníjẹun wọra. Alájẹmọ̀bíra. Gbogbo owó tó ń dá fún wọn tí ẹ, ó ń wọlé wì, ó ń wọlé wì, ó ń wọlé wì. O dẹ̀ lérò wípé téèyàn ò bá mú ẹ, Olódùmarè ò ní mú ẹ. Àwọn onílẹ̀ ò ní mú ẹ. Wò ó, kó o sáré títí, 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 kò sígbà tó ò ní sá àsápajúdé. Láṣẹ Èdùmàrè, kò sí. Àsápajúdé ni. Ẹni bí máa máa sáré nígbà tẹnikẹ́ni ò ní lé, ó dẹ̀ máa sáré kú ni. Ó máa sáré kú ni. Mo mọ̀ọ́mọ̀ wá ṣe ètò yìí lórí àwa ajìjàǹgbara because tiwa pọ̀ jù. Ó ti pọ̀ jù. Tá bá ń bẹ́ràn wí, ká bẹ́ràn wí. Tá bá ń bá àwọn tí wọ́n fi wá sínú oko ẹrú yìí wí, ká bára wa wí. Tó bá wá bí ẹnikẹ́ni nínú wa dá kó wá dá ẹ̀mí lóhùn. Mi ò ní dá ẹ lóhùn lórí social media, ṣùgbọ́n màá bá tiẹ̀ jẹ́. Èèwọ̀ ni kó dárúkọ mi sí. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ, torí wípé ẹ̀mí àwọn èèyàn ló fi ń ta kite. Mo wá sín ẹ ní gbẹ́rẹ́ ìpàkọ́ ni. Pé ìkà ni ẹ́, kò yé ṣe bẹ́ẹ̀ mọ́. Láti ìjọ́ tí mo ti ń ja ìjàǹgbara, mi ò face ajìjàǹgbara ẹgbẹ́ mi rí. Láti ìjọ́ tí mo ti ń ja ìjàǹgbara, mo tún tún sọ, mi ò face ajìjàǹgbara ẹgbẹ́ mi rí. Ṣùgbọ́n tá a bá máa fi pankẹ́rẹ́ dánra wa wò, ó máa dàbí nígbà àwọn nǹkan tá à ń ṣe. Orí wa ò ní padà pé. Bẹ́ẹ̀ ni, tá a bá máa fi èpè dánra wa wò, àwọn tó ń tẹ̀lé wa, wọ́n ti rí wa bí joke, bí nǹkan yẹ̀yẹ́, bí yẹ̀yẹ́. Ẹlòmíì á kàn máa ṣe bí ìgbà tó yẹ wípé nítorí wípé ó ti fowó ra data, àbó ti rówó data, àbó ti, ó jù bẹ́ẹ̀ lọ. Ó jù bẹ́ẹ̀ lọ. Ó jù bẹ́ẹ̀ lọ. It's either you are in or you are out. Most especially, tá a bá sọ pé à ń jìjàǹgbara. It's either you are in or you are out. You can't be on the fence. It's not possible. You can't do as if o ò lè máa ṣe bí ìgbà tó yẹ wípé nobody is going to question you. Ẹ jẹ́ kí n sọ kinní kan fún wa kó yé wa. A yàtọ̀ síra wa, tìjàkadì kọ́. Àwa kan ṣe ju àwa kan lọ. Àwa kan tá a wá ń ṣe ju àwọn kan lọ yẹn, a lè jẹ́ káwọn kan tí ò já mọ́ nǹkan kan kan wá bá gbogbo ohun tá à ń ṣe jẹ́, kò lè ṣẹlẹ̀. Àwa kan ò ní gbárù ẹ̀. Ẹni títí ẹ̀ ti jóná kò lè kúnná mọ́ tèmi. Torí mi ì tí ẹ̀ ní fún láyè. I have condoned you people enough. Tí n bá ń sọ̀rọ̀, ọ̀rọ̀ tí mò ń sọ yìí ó ń yé àwọn kan tí wọ́n ń wò mí lọ́wọ́lọ́wọ́.
Kò yé àwọn kan. Nǹkan tó yẹ ká ṣe lẹ́ẹ̀kan sẹ́, à ń ṣe lẹ́ẹ̀mejì nítorí yín ni. Owó tó yẹ ká ná lẹ́ẹ̀kan, à ń ná lẹ́ẹ̀mejì, à ń ná lẹ́ẹ̀mẹ́ta torí irú yín ni. Ẹ̀yin lẹ ń fà á. And it has to stop. It has to stop. Ìkànnì kì í ṣe wípé wọ́n ti lọ ṣe òògùn sí yín anywhere. Nobody tó ṣòògùn sí yín, nobody tó fún yín, kò ń ṣẹ̀ fún kì í ṣe èdè ló ń ṣe yín. Èèyàn bí ni yín ni, original one. That is who you really are. Ẹlòmíì nínú wa tá à ń sọ̀rọ̀ Yorùbá Nation. Ẹ mọ̀, àtòkòbá balẹ̀ jẹ́ ní ọ̀pọ̀lọpọ̀ nínú wa. Kò rírú fame yẹn rí láyé ẹ̀. Kódà wọn ò mọ̀ rí ní street ibi tó ń gbé rí. Ká máa ní wípé whole town tó ti wá, kò sẹ́ni tó mọ̀ kúlù ẹ̀ níbẹ̀. Ṣùgbọ́n gbà tó dórí Yorùbá Nation, wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo ẹ̀ lọ́tùn lósì. Ó wá kó wọ̀ lọ́pọlọ. Ó wá rò wípé òun lè máa ṣe bí Olódùmarè. Ó rò wípé nítorí wípé tó bá ti bọ́ sórí social media, tó ti bọ́ sórí iwájú kámẹ́rà, ó ti tán bẹ̀ nìyẹn. Tó bá yẹn pé o fẹ́ máa ṣe nǹkan tó yẹ pé tó bá bọ́ sórí social media, o fẹ́ máa ṣe bó ṣe wù ẹ́, wàá máa bọ́ra sí ìhòòhò, or kó máa sọ̀rọ̀ nípa nǹkan míì, kó ń ṣe nípa ìjàngbara, torí kì í ṣe ṣeréṣeré. Wọ́n máa ń sọ wípé bọ́mọdé bá débi ẹ̀rù, ẹ̀rù máa ń bà á ní. Ẹ̀rù ò bẹ yín torí wípé ẹ rí bí nǹkan ẹ̀rù. Ẹ̀yin gan ò ṣe é níṣe pé ẹ máa fi mọ̀ wípé nǹkan ẹ̀rù lẹ mú dání. Ẹ ṣe bẹ́ẹ̀. Ọ̀gá tá ọ̀gá ò tà ní, àbí ọ̀gọ́ tá ọ̀gọ́ ò tà, báwo ló ṣe ń pe ẹ̀wọ̀n yẹn? Owó aláàárù yín máa pé nígbà tí ẹ bá ti halẹ̀ mọ́ wọn. Ẹ máa dáwó, ẹ máa dáwó, ẹ máa dáwó. Slogan yín nìyẹn. Wọ́n á dẹ̀ dá fún yín bí bíbá. Etí ti kún. Ẹ rò pé àgbọ́ ni. Etí wa ti kún. Èyí tó ń lo mọ́tò, èyí tó kọ́lé, èyí tó ń wọ aṣọ ní kànáńkìní aláràǹbarà. Bẹ́ẹ̀ sì rí. Gbayawu la wà tẹ́lẹ̀. Àwa dẹni tí tó di bling bling látòkè dé sàlẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí náà ni. Lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí náà ni. Fún aṣọ tó wọ̀ yẹn, fún bàtà tó wọ̀ yẹn, fún mọ́tò tó ń lò yẹn, fún ilé tó kọ́ yẹn, ó mọ̀ wípé ẹ̀mí àwọn kan ló kù dì ní. Ẹ̀jẹ̀ wọn ò ní jẹ́ ó gbádùn. Láṣẹ Èdùmàrè. Ẹ̀jẹ̀ wọn kò ní jẹ́ kó gbádùn. Gbogbo ẹ̀yin tẹ́ rí ọ̀rọ̀ Yorùbá Nation gẹ́gẹ́ bí àsìkò láti máa kówó jẹ, láti máa ṣe bó ṣe wù yín, láti máa ta fẹ́lẹ́fẹ́lẹ́, ẹ ta wọnú òróró gbígbóná ọjọ́ kan láṣẹ Èdùmàrè. Ẹ̀mí yín á lọ sí i. Torí pé ìkà ni yín. Ìkà ni yín. Ìkà ni yín. Àti home and abroad, kò yọ anybody lọ, kò yọ anybody lẹ̀. Gbogbo wa lápapọ̀ ni mo sọ, èkéyìí tó bá jẹ́ nínú wa, ẹ̀mí á padà lọ sí ni. Lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí náà lẹ̀mí ẹ̀ bá lọ sí, torí wípé kí ni? Inú ṣúgà báyìí lè rà kú sí. Inú ẹ dáwó, ẹ dáwó, ẹ dáwó, ẹ dáwó, ẹ dáwó, ẹ dáwó, ẹ dáwó yẹn, ibẹ̀ náà nìwọ náà máa kú sí. Ó máa há ẹ lọ́fun láṣẹ Èdùmàrè. Torí ẹ ní tìjú, you don't even know when to stop. That is your problem. You don't know when to stop. It's so sad. It's so sad that you have no integrity in you. You have no integrity. No matter how small. Ẹ máa pariwo ọmọlúàbí, ọmọlúàbí, Ọmọlúwàbí. Èmi lérò pé gbogbo agbára wa, gbogbo ipá ta lè sà pátápátá ká lè jẹ́ káwọn ẹni bí mọ̀ wípé yes, a tó gbangba sùn lọ́yẹ́. Èmi ò mọ̀ pé lórí ara wa náà la máa tún lò lé lórí. Mi ò mọ̀. Ọ̀tọ̀ọ̀tọ̀ ní kẹ́ wá ṣẹlẹ́yà ara yín káàkiri lórí social media, lórí group ní kálukú kiri. Kí ló dé? Kí ni ìjàngbara tá ń jà? Kí ni? Ṣé olórí pa fẹ́ gba ọjọ́ wa, ọjọ́ ọ̀la wa yìí náà láti kọ́lé yìí? Àti ìgbàlẹ̀ o. Àti ìgbàlẹ̀. We prove ourselves to be cankerworms. Tínú bá ti ń bí mi, àwọn òyìnbó kọ̀ọ̀kan máa ń jábọ́ ńbẹ̀ because I'm so angry. Inú ń bí mi. Ojú dẹ̀ ń tì mí. Ara dẹ̀ ń lọ mi. Mo kàn ń manage ara mi kí n má bàa ṣì sọ ni. Torí tí èèyàn bá bínú jù, èèyàn á ṣì wí. Gbogbo ìgbà tí mo fi wà nínú oyún, tí bá kàn ń wò, màá tún wo ètò ẹlòmíì báyìí, màá tún mirí báyìí. Does these people know what we are doing at all? Are we joking? A ṣeré. Kì í ṣeré là ń ṣe. Kì í ṣe ayò la wá ta. Do or die la wà. Kì í ṣe léwé ń jewé. Bóyá ẹ̀ tí rẹ̀ ni sọ fún yín. Ẹ̀ tí rẹ̀ ni sọ fún yín. Àánú ẹlòmíì máa kàn ṣe mí. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ̀ àbòsí ọmọ Yorùbá ò ní jẹ́. Ẹ pé wọ́n ń jealous wọn ni. Ẹ pé òun kò kúkú rówó gbà. Oríṣiríṣi lẹ máa máa sọ. Torí olórí burúkú ni yín. Olórí burúkú ni yín. Bẹ́ẹ̀rẹ́ ni sí yín gbẹ́rẹ́ ìpàkọ́ náà. Oríṣiríṣi lẹ máa máa sọ. Torí ayé tí yín gan ò dáa. Ibi tó ń bàjẹ́ lẹ̀ ń wá. Òótọ́ ọ̀rọ̀ korò lẹ́nu yín láti sọ. Torí ẹ̀yin gan fúnra ara yín, ayé yín ti wọ́. Torí mi ò mọ nǹkan tó ń jealous nínú àṣebàjẹ́ ẹ̀dá. Mi ò mọ̀. Mi ò tí ì rí. Nínú pé ká gba ilẹ̀ wa. Àwọn tó ti kú ti kú. Àwọn tó ti nù ti nù. Àwọn tó sì máa kú gan sì wà. Tá à tí ì mọ̀. A tí ì mọ̀. Ìjàngbara tá à ń jà lọ yìí, a tí ì mọ ibi tí ó wò sí. A tí ì mọ nǹkan tí ó gbà nínú ilẹ̀ káàárọ̀ oòjíire. Bẹ́ẹ̀ dẹ̀ lẹ́yìn kan ti yọ ṣọ́vẹ̀lì tí ẹ ti pín. A mọ̀ bóyá iwájú ló máa gbà yọ sí wa àbẹ́yìn. Bí ó ya níbo ni o, àbí yóò ya lóòró ni o, a tí ì mọ̀. Bọ́mọdé gan ò gbọ́n, èyí àgbà gan ponú láàárín wa. Kágbàlagbà tún máa ṣe láńgbàláńgbà. Kí lẹ wá ń jìjàǹgbara fún? Kí lẹ ń jìjàǹgbara fún? À ń bá àwọn àgbàlagbà tó wà ní ilẹ̀ káàárọ̀ oòjíire pé àlágbàlagbà ta lè lọ bá. Ẹ̀yin tẹ́ tí wá kóra yín tì wá lórí Yorùbá Nation pé yá o, ẹ jẹ́ á jọ máa ṣe lọ tá a tún wò yín gẹ́gẹ́ bí àgbàlagbà. Ewu orí yín gan is fake. You're useless. Because you cannot even, ẹ lè ṣe nǹkan kan kó straight. You can't. You can't. Because you have your own hidden agenda. One agenda or the other. Lórí nǹkan tá a ti gbà. Lórí nǹkan tá a ti ẹ̀ tí mọ outcome ẹ̀. Lóòótọ́ ló lóòótọ́ ń lẹ́ni o. Ṣùgbọ́n mo mọ̀ wípé àwọn igba irúnmọlẹ̀ ló máa tẹ́ rọ́ọ̀gì fún irú àwa yìí. Èmi náà ò lé ẹni lọ́wọ́ ẹ̀dá ẹnì kankan. Ṣùgbọ́n ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Tára ilé wa bá ń jẹ kòkòrò búburú tá a bá lè sọ fún yín, ìrùhẹ̀rẹ̀ yín kò jẹ́ á sùn. Kì í ṣe pé kò ní jẹ́ á sùn.
Already gan àárò oorun sùn. Àárò oorun sùn nítorí tiyín, torí orí ibú tẹ̀ ń ṣe kiri lẹ̀. À ń pariwo, àwa náà la máa kígbe ọba, àwa la máa kígbe ìjòyè, àwa la máa kígbe àgbàlagbà láàrin ìlú, àwa la máa kígbe igbá, àwa la máa, àwa gan fúnra ra wa gan ó yẹ kán check wa. In all ramifications, ní gbogbo ọ̀nà. Ní gbogbo ọ̀nà. They are renewing Nigeria money. Does it not ring a bell to your head? Pé owó Nàìjíríà tí wọ́n renew, ṣé kìí ṣe pé wọ́n tún renew oko ẹrú wa? No. No. Ẹ máa dáwó, ẹ máa dáwó, ẹ máa dáwó nígbà tó yẹ pé ọmọ ẹ ò jẹun rí kó tó di pé ó bẹ̀rẹ̀ Yorùbá Nation. Ẹ máa dáwó, ẹ máa dáwó. Ṣé o mọ̀ pé nígbà tí ìran ẹ̀ wa mọ́tò rí, ìran ẹ̀ ò dáwó kọ́, kò dáwó ara ẹ̀ tùjọ́ rí kó kọ́lé rí. Èmi ò believe nínú pé ká máa fi sweat àti ẹ̀jẹ̀ ẹlẹ́jẹ̀ fi kó ọrọ̀ jọ. Ilé ta fi tọ́mọ ni, ìrì máa wó níjọ́ kan. That being said, ọjọ́ gbogbo ní tó le o. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe láàrin àwa, tẹ́ pera yín ní agitators, tẹ́ sọ pé ẹ̀ ń jà fún ìjàngbara. Gbogbo àwa tá à ń ṣe bẹ́ẹ̀, tá ní ìwà ibi, ọjọ́ gbogbo ní tirú wa, ọjọ́ kan lẹni tó ní máa gbà á. Orúkọ ẹnikẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀ láàrin wa, orúkọ ẹ̀ á bàjẹ́, àlámọ̀rí ẹ̀ á gbófo, ilé ayé ẹ̀ á parẹ́. Gbogbo nǹkan tó ń dùn mọ́ nínú báyìí ló máa bàjẹ́ lójú ayé ẹ̀. Láṣẹ Èdùmàrè lọ́lá àwọn igba irúnmọlẹ̀. Torí pé ìkà ni ìkà. Ọ̀rọ̀ tí mò ń sọ lálẹ́ yìí, mò ń sọ with a pain in my heart. With a pain in my heart. Àdàbí tó bá yẹ wípé àtìgbà tá a ti bẹ̀rẹ̀ Yorùbá Nation yìí, ẹ̀mí ò tí ì lọ sí nìkan ló kù. Ní ẹ̀san ò ní ké láìpẹ́. Nínú àwa tá à ń ṣe jàǹgbara, nínú àwa tá à ń ṣe jàǹgbara, bọ́rúbọ, ẹbọ á fín lórí yín, ẹ̀yin ẹni ibi, torí ayé yín gbúdọ̀ bàjẹ́. Ayé yín gbúdọ̀ bàjẹ́. Àdàbí tó bá yẹ wípé ẹ fi ẹ̀jẹ̀ sínú tutọ́ funfun jáde nìkan ló kù. Torí I know most of you are doing it. Yes. Tá bá ní ká ṣe bíi tiyín, bí olórí burúkú ara yín, olórí burúkú táyé yín máa bàjẹ́. Tá bá ní ká ṣe bíi tiyín, ká máa gbé evidence bọ̀ síta. Ẹ wo lágbájá tẹ so much respect. Àwọn èèyàn máa lẹ̀kò pa yín lórí social media. Àwọn èèyàn máa bọ́ra sí òwò tíkà bọ̀dí ṣẹ́ èpè fún yín ni. Because you worth it. Ẹ worth káyé yín bàjẹ́ lójú ẹ̀mí yín báyìí. Ẹ worth it. Ṣé èyí tó ti sọ nínú yín wípé kò kàn yín, wọ́n gbà wọ́n gbà kò kàn yín. Ṣé yẹn la fẹ́ gbé bọ́ síta ni? Yet you come out, ẹ dẹ̀ ń jọ èèyàn, àwọn èèyàn á dẹ̀ máa rí yín bẹ́ẹ̀ ni pé èèyàn gidi ni yín. Whereas òfìfo ni yín, ìkà ni yín. A lè jọ rí yín. Ṣùgbọ́n nǹkan tí mo ṣe lálẹ́ yìí, mi ò lérò pé mo lè ṣe láyé mi títí tá a máa fi gba Yorùbá Nation. But your own is too much. Tí yín pọ̀ jù. Ó pọ́n mọ́ yín. Téèyàn ò bá tètè sọ fún yín, ìwà àbàjẹ́ yẹn ti jìnbà sínú ilé ayé yín. Ó ti kẹ̀ síbẹ̀. Ó ti kẹ̀ sínú yín torí pé ẹ̀rẹ̀ ni dá yín lọ́wọ́ kọ́. Mi ò dárúkọ yín o, ṣé ẹ ṣáà rí pé mi dárúkọ yín? Mi ò ní dárúkọ yín. Ṣùgbọ́n èyí tó bá wo ètò yìí nínú yín, ó bá òun kó túbẹ̀ ṣe, tó bá òun kó tẹra mọ́. Èmi mọ̀ọ́mọ̀ sọ eléyìí. Bẹ́ẹ̀ ni, mo mọ̀ọ́mọ̀ ní eléyìí record ni.
Bínibíni á bí yín. Ohun tó máa ń béèrè, á béèrè lọ́wọ́. Ẹ̀mí yín dẹ̀ ló máa fi béèrè. Àti tọmọ yín, tọmọtọmọ, tọkọtọkọ, tayataya yín. Lọ́lá àwọn igba irúnmọlẹ̀, ẹ ní sinmi. Gbogbo àwọn tó ti kú láti bẹ̀rẹ̀ struggle yìí, tán kú nítorí struggle yìí, láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ struggle yìí, tán kú because of your own incompetence. Yes, incompetence ni. Incompetence ni. As much as I love to say a lot of things, but mi ò ń ṣe àṣebàjẹ́ bíi tiyín. Mi ò ń ṣe àṣebàjẹ́ bíi tiyín. Torí mo mọ̀ pé nǹkan tí mo gbé dání lórí ọ̀rọ̀ káàárọ̀ oòjíire kì í ṣe ṣeréṣeré. Tí bá jẹ́ ẹni bíbí yín, bẹ́ẹ̀ yín náà ṣe máa ṣe, tẹ́ máa kígbe bí ẹni tó fata rẹ́ǹdì. Kò sẹ́ni tí ò gbọ́ngbọ́n kan ṣe irú ẹ̀, kò sẹ́ni tí ò ní skúnṣì lórí, kò sẹ́ni tí ò máa gbá lórí ẹ̀, kò sẹ́ni tí bóòtì àti nọ́ọ̀tì orí ẹ̀ ò kì í tú. Kódà kò sẹ́ni tí ò ní bipolar. Gbogbo wa manage bipolar wa ni. Oníkálukú manage tiẹ̀ ni. But téèyàn bá máa take actions, wàá mọ̀ wípé negatively or positively, this thing is going to affect what you are doing. And you will think deeply before doing those things. But ẹ̀yin ò kí ń ronú torí àpò ronú yín ti sọ kánú. Èyí tó yẹ kẹ́ fi ronú láyé yín ti fi bàjẹ́. That is why you can always come on social media to display your madness without having anything to be ashamed of. Wọ́n ti sọ tẹ́lẹ̀, wọ́n ti ní ẹni tí ò bá ti ní ìtìjú, èèyàn ò gbọdọ̀ bá ṣe. Torí ẹni tí ò ní ìtìjú, grandpa ti sọ, grandpa ní ẹni tí ò lè tìjú, ó lè bá ìyá ẹ̀ sùn, ó lè bá bàbá ẹ̀ sùn, ó lè bá ọmọ ẹ̀ sùn. Kò sí tìjú ni, kò mọ̀ láì dáa. So àwa gangan ló yẹ ká máa ṣe kíni, là ń pẹpẹ yín, a dẹ̀ ń pẹpẹ yín tó, a pẹpẹ yín tó bọ̀ torí yín fẹ́ burú ni. A pẹpẹ yín tó, a sá fún yín tó. Kò sí nǹkan méjì tá a fi ń sá fún yín. Kì í ṣe pé a bẹ̀rù yín o. A bẹ̀rù yín, but nítorí kẹ́ má bàa ba nǹkan yìí jẹ́ náà ni. But a gbọdọ̀ sinra wa ní gbẹ́rẹ́ ìpàkọ́. Òní alágẹmọ kú sáàrò, ọ̀la alágẹmọ kú sáàrò, ọ̀túnla alágẹmọ kú sáàrò. Bójú ò bá tààrò, ṣójú ò kí ń ta alágẹmọ ni? A ti rí àwọn kan tó sọ wípé Yorùbá Nation yìí o, ó ti ṣe é ṣe o, ká má sọ̀kan yòókù. Wọ́n wá rí seriousness nínú wa. October 1st ló jẹ́ káwọn náà darapọ̀. Wọ́n darapọ̀ tán, wọ́n rí stupidity yín, wọ́n rí pé orí ayé yín ó ti dorí kodò. Àwọn kan rí yín ló lérèfé ni. Nígbà tán wọnú wa, wọ́n rí wípé wèrè ni yín. Asínwín dípò lùkì ni yín. Àwọn náà dìde, wọ́n bẹ̀rẹ̀ sí ní rebel. Àwa aráyé wa ń kígbe wípé tí wọ́n pọ̀ jù. Ẹ̀yin gan lẹ́ni bí. Kì í ṣe àwọn yẹn ni. Ẹ̀yin gangan lẹ́ni bí. Torí wèrè tán rí lára yín, òṣì, òfò tẹ́ ń ṣe, táyé yín ti rún. Wọ́n ṣẹ̀ wá wò wípé, ẹ́, ṣé bó ṣe rí láàárín àwọn ará bí rẹ̀ ló jẹ́ kí irú wọn bọ́ síta lẹ́nìkan bẹ̀rẹ̀ sí máa fẹnu wọn tìtùkùtù. Oníkúrú náà sì ni, tó nínú òun ò da. Ẹ ti rí bí gbogbo ara ẹ̀ ṣe rí, ó rí pẹ̀tẹ̀pẹ̀tẹ̀, pàṣíwọ̀wọ̀. Màá sọ o, màá sọ. Eléyìí tí mo sọ yìí, mo fẹ́ kí ìkan nínú yín wá sọ̀rọ̀. Ṣé ẹ mọ̀ pé mi ì dárúkọ kankan nínú yín? Kó wá sọ̀rọ̀, kó wá pò Òṣàtọ́lá. Mi ì ní dá ẹ lóhùn lórí social media, màá bá tiẹ̀ jẹ́ ni. Bẹ́ẹ̀ ni, wojú mi dáadáa. Mi ò ń ṣeré o. I don't joke. When I say I will do something, you know me, I will do it. Bẹ́ẹ̀ ni. Whatever name you want to give to me, give it to me. I will gladly accept it. Torí wípé somebody have to pay that price. We have condoned you too much. Lórí ìjàngbara yìí, a ti dákẹ́ fún yín jù. Òun ni ò jẹ́ kẹ́ mọ̀ wípé òṣì orí burúkú lẹ̀ ń ṣe. Ṣùgbọ́n àwa ní dákẹ́ mọ́.
Mo mọ̀ọ́mọ̀ sọ eléyìí, èyí tó bá fẹ́ ṣàtúnṣe nínú yín kó tètè ṣàtúnṣe. Èyí tí ò dẹ̀ ní ṣàtúnṣe kó wọ́ ọmọ ẹ̀ báṣọ. Bẹ́ẹ̀ ni. Àfàìwá ṣe yẹn. Àfàìṣe yẹn. Ẹ má jẹ́ kí n tiẹ̀ sọ délẹ̀. Mi ò face ajìjàǹgbara ẹgbẹ́ mi rí. But I think I need to do this just once. Because it's appalling. Ó ń dojú tì yàn. Ohun tó ń dojú tì ni tó ju olè lọ. Òun lẹ̀ ń ṣe. Òun lẹ̀ ń ṣe. And it's so sad. It's so sad that somebody like me, mi ò ní owó, mi ò ní pò, mi ò lọ́lá, ṣùgbọ́n mo ní integrity. Bẹ́ẹ̀ ni. Ẹni tó bá dẹ̀ ní integrity kò kí ń lé àwọn nǹkan tí mo kà síwájú yìí. Ẹni tó bá ní integrity kò kí ń lé gbogbo nǹkan yìí. Ṣé ká wọ aṣọ? Ká wọ aṣọ, ká lo earring, ká wà sórí wà sọ́rùn. Mi ò mọ̀ ṣe, you know me right from time. Kì í ṣe pé bóyá nítorí pé mi ò lè sọ pé yá, ó yá, ẹ jẹ́ á lọ ra the best lace, ẹ jẹ́ á lọ ra the best kìíní kan. Ó máa ń ní èmi lára ni, mi ò mọ̀. Mo máa ń like tóbìnrin bá múra dáadáa. Tó ń wà sórí wà sọ́rùn, tó wọ gold. But it's not in my person. And I cannot, mi ò lè fake ẹ̀. Ẹ rí show tí mo ṣe, program tí mo ṣe, tí mo sọ pé mo fẹ́ ṣe ìdúpẹ́. Gbogbo aṣọ tí mo wọ̀ yẹn, wọ́n tó, Màámi Sunshine, wọ́n tó gbogbo gold, kí ló ti ń porúkọ ẹ̀, stone látòkè dé sàlẹ̀. Ó ní ọ̀tá mi lára. Ó wúwo lára mi. I don't feel normal. I don't feel myself. Tó bá invite mi wá sí party, tí n bá lo earring, tí mo lo gbogbo ẹ̀, má jẹ́ kí n tàn ẹ́. Inú party ẹ ni màá ti máa ṣe báyìí, màá ti máa ṣe báyìí because ó ní mi lára. Not because I don't like it. It's a woman thing. Mo like ẹ̀ tóbìnrin ẹgbẹ́ mi bá wọ̀, but I don't just like it. I don't fancy those things. Maybe that is part of myself, but I don't know. I don't just like it. But ẹ̀yin tẹ́ ẹ bá like ẹ̀, kẹ́ wá wà enslaved to it, òun ni the worst thing that can happen to people in this life. Mo ṣe wà yìí, mo máa ń sọ kíní kan, I'm not addicted to anything. Tó bá ń wò mí pé mo addicted, mo addicted, mo like kíní, I can change in the next minute pé kíní mi ì dẹ̀ ní ṣe mọ́, kíní mi ì dẹ̀ ní gbà mọ́, kíní mi ì dẹ̀ ní jẹ mọ́, kíní mi ì dẹ̀ ní lọ síbẹ̀ mọ́. O ò ní rí mi bẹ́ẹ̀ mọ́, mo sọ fún ẹ. That is how my integrity is deeply rooted. Nǹkan ní nǹkan jọ mí lójú. Latest car mi ò fẹ́. N bá ti wọ mọ́tò táwọn ọmọ mi ti jókòó sẹ́yìn, tí mi ti jókòó sẹ́gbẹ̀ẹ́ ọkọ mi, tó ti gbé wa débi tá à ń lọ, kí ló tún kù? Kò sí. Tí n bá ti rí ibi gbé orí mi sí, kí ló tún kù? Kò sí. Ẹ mọ̀ wípé ẹ̀ ń lé nǹkan kan tó wà materialistic. Ẹ wá wá sínú Yorùbá Nation. And you think inú Yorùbá Nation yẹn lẹ fi máa achieve dreams yín. And most of you are achieving your dreams nínú Yorùbá Nation. Mọ́tò lẹ fẹ́ ní ni ẹ ti rà nú ẹ̀. Àbẹ́ ẹ sọ pé ẹ rà nú ẹ̀. Ilé lẹ fẹ́ kọ́ ni, some of you have done it nínú Yorùbá Nation yìí náà ni. Aṣọ oníyebíye láràǹbarà, ẹ fẹ́ máa yí aṣọ padà, ẹ fẹ́ máa change aṣọ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ ni. You have it nínú Yorùbá Nation yìí náà ni. But at what cost? At the detriment of people's agony and death. Ó wá ní káyé ẹ̀ má bàjẹ́. Ó máa padà bàjẹ́ náà ni. Tọmọtọmọ dẹ̀ ni. When you come to social media, you shout, "Ah, ah, ah, ah."
And your people are like, "Oh, that guy, that woman, that lady, that girl is on fire." Then when you got inside, tó bá ti pa social media, nǹkan tó bá dẹ̀ wù wọ́n kàn ṣe kí ni, èmi ti ṣe tèmi náà. Tó bá tó bọ́ sórí social, ha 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 ha. Ayé ẹ̀ máa padà ṣòfò ni. Àlámọ̀rí ẹ̀ máa padà dàrú ni. Orí ẹ̀ máa padà fọ́ sí títí ìlú máa fẹ́ jẹ́ ẹ̀wẹ̀ ni láṣẹ Èdùmàrè. Torí ìkà ló ń ṣe bẹ́ẹ̀. I will not mention names. As much as I'm pained. Tìbínú tìbínú ni mo ṣe ń sọ ọ̀rọ̀ yìí, but mi ò fẹ́ bínú jù kí n má bàa sọ nǹkan míì mọ́ tí ó yẹ kí n sọ. But èmi tí nínú yín tó bá ń wo ètò yìí, you would know who I'm talking about. Wàá mọ̀ bóyá ìwọ ni ó ọ̀rọ̀ yìí àbí kì í ṣe ìwọ. But I dare you. Ẹni bá fojú àná wò kú, mi ní bọ́ yín láṣọ lásán. Ẹ̀mí yín ni mo máa bọ́. And let me tell you one thing. It's not a threat, honestly speaking, because it's a guarantee. Ìkà ni yín. And I will stop at nothing until I achieve it. Bẹ́ẹ̀ni. Ẹni tó bá lè sọ wípé kí generations to generation, you take a generation as a joke, then o need kan school ẹ̀, o need kan fún ẹ lẹ́gba. Bẹ́ẹ̀ orí ẹ̀ tí ò pé yẹn, o need kéèyàn bá ẹ reset ẹ̀. Àwa ajìjàngbara, a ní láti bára wa wí. Kò lè máa, a lè máa lọ báyìí. A lè máa bá báyìí lọ. Tá bá ń bá báyìí lọ. Tá bá ń bá báyìí lọ. Tá bá ń bá báyìí lọ. Lórí burúkú ara yín. Lórí burúkú ara yín. Lórí burúkú ara yín tí ò ní ọjọ́ ọ̀la, tí ò ní nǹkan kan. Ẹ fi tí yín bá tọ̀pọ̀lọpọ̀ èèyàn jẹ́. Èèyàn ọmọ àtọkọ wa balẹ̀ jẹ́. Ọmọ àjọbẹ̀rí tí ń wapò àyà. Ó dàbọ̀.